Kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù? Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù?
Àwọn ọmọ Ádámọ̀, ọmọ ọba Adam làwọn, ó ṣe Samsung wà kùnà. Àwọn ọmọ ayé, ó ga jù, àṣírí.
Ọmọ kan jẹ́ Mona Lisa. Mo náwó gan, mo ná kísà. Baby, buy me chicken, buy me pizza. And she came with her friends and her sister. Wọ́n tún láwọn fẹ́ jayé ti local. Wọ́n mọ̀ pé wọ́n jẹ́ la vida loca. Next thing she said, I'm using palasa. Baby, can you buy me iPhone X Max? Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù? Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù?
Biskit Razo, Ice Cake pè mí sales party, ó láwọn boys ṣẹ̀dé láti Saudi. Fresh one lé wọ́n ṣe party, full course làwọn ọmọ wọn ṣe canteen. Tí mo ṣá ọmọ wọlé tí wọ́n ṣètì gbàgbà o. Kábíyèsí owó dìbò tí bá wà o. Ẹ ṣá rọra pẹ̀lú táwa o. Aláyé ẹ wo bí mo fẹ́ wàhálà o. Mo fẹ́ fọlá bàtà òyà géètì. Iṣẹ́ oníṣẹ́ ni ó ṣàkíyèsí. Irọ́ ṣídìí máa ń tọ́ bros náà wéètì. Wọ́n ní kí ìṣòro razo balẹ̀ kéésì.
Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù? Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù?
Ṣé you wan dey? Mo ti wá kiri where you come dey. Agọ́ràn lọmọ ó dàbí one bill. Mo ṣàmọ̀ bí everything I wan dey. One day, baby mi how far o? Mo ti rí ẹ lẹ́ni má lọ jápa o. 'Cause you deserve some accolade. The way you handle it.
Wo wẹ́nẹ̀ wèrè gba wèrè lẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀gbá swag lórí lẹ́fọ̀ọ́. Ice gan mọ̀ pé mo síkì, orí mi máa tọ̀nà lẹ̀ tó bá dẹ̀wọ̀ líìkì. Èmi ẹrúkú Makanaki, wọ́n ti kọ́kọ́ fọ́ sára nígbà tó ní starting. Má lọ, má lọ, má lọ, one blow, one blow, seven days, ayé bá dá
Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù? Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù?
Original.
Baby, bend over. In a me Range Rover, I wanna pull over. What be your phone number? What be your room number? Make I come over. Bad girl on the shankoo, shankoo. Make I switch on to Zanku, Zanku. Girl, give them the sample. Make we show them example.
Ọlọ́mọge, kí ló happen? Ọlọ́mọge, kí ló happen? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen? Ṣé wọ́n ló fádàmù lápù?